Nigerian coastline is 853 kilometers long and is located between 4 degrees and 14 degrees north latitude and 2.3 degrees and 14.3 degrees east longitude. It is bordered in the west by the Republic of Benin and in the east by the Republic of Cameroon, in the north by Niger Republic and Chad in the northeast, and the Gulf of Guinea of the Central Eastern Atlantic in the south. Nigeria's total area is 923,768 square kilometers, with a land area of 910,768 square kilometers and a water area of 13,000 square kilometers. The Nigerian coastal and marine area consists of a narrow coastal strip of land bordered by the Gulf of Guinea of the Central Eastern Atlantic. The coastal areas stretch inland for a distance of about 15 kilometers in Lagos to about 150 kilometers in the Niger Delta and about 25 kilometers east of the Niger Delta. The coastline stretches, as I have said, to about 853 kilometers. Nigeria elevation ranges from almost sea level in the coast to 2,419 meters high in the Chappal Waddi in the north. The southern lowlands merge into central hills and plateau, mountains in southeast and plains in the north. The rivers Niger and Benue valleys have elevations from 0 to about 150 meters above sea level. The coastal plains are characterized mainly by sandy barrier bar, low-lying plains. Rivers to the Nigerian coast. The river catchment basin in the coastal zone consists of the Western Nigeria Catchment Basin, the Niger-Benue Catchment Basin, and the Southeastern Catchment Basin. The major rivers in the southwest catchment basin consist of Ogun, Owena, Osun, and Shasha, which takes their sources from the Yoruba Highlands and drain the landmass in the southwestern part of Nigeria. These rivers empty into the Lagos Lagoon. They are also the source of sediment to the coastal environment. The Mahin Mud Coast is where we will be talking much on because it is a project area for the Global Monitoring for Environment and Security in Africa, GMES. The coastal area visited is the Ilaje local government area. These communities, comprising about 50 settlements, are scattered around river tributaries that empty directly into the ocean. The Ondo State coastal communities are located in the Mahin Mud Coast. The Mahin Mud Coast is a unique morphological zone in Nigeria, stretching from northwest to southeast between latitude 6 degrees 25 minutes and 5 degrees 52 minutes north, west of the Benin River estuary. This morphological zone is sandwiched in between the Barrier Lagoon coast and the west and the Niger Delta coast in the east. The coastline is so named because of the absence of sand along the beach and the predominance of silt and clay sediment. Relief of this area ranges from sea level along the coast, backed by a wide expanse of tidal flat and coastal plain. The coastal vegetation is dominated by grass and some mangroves. The Ondo State area falls within the oil prospecting states in Nigeria and constitutes one of the richest oil-producing parts of Nigeria. The main socioeconomic activity along the coast is fishing and fish processing.
About 80% of the coastal population engages in fishing and fish processing. A high percentage of landed fish in Ondo coastal state is from artisanal catch. Reported by Tobo, 1995. He reported that an excess of over 180,000 metric tons of artisanal fishery resources is found in the area and an estimated annual yield potential of 1,830,000 metric tons of fish, from which a harvest close to 350,000 metric tons are made annually. The economic importance of these to the community include source of food, provisions of employment, source of foreign exchange stroke income, and tools for rural development. Analysis of the sex, age, marital status, educational background of the fishing folk in the Ilaje community interviewed show that fishing is practiced by youths of both sexes, but with a preponderance of males going to sea for fishing, while females mostly use traps and nets to catch fish. The predominant processing and preservation techniques employed are done by the women folk. Most of the fisher folk interviewed revealed that fishing activities were embarked upon after the completion of the junior secondary school education. However, the lack of prior knowledge of sea state before the commencement of the sea trip to potential fishing locations sometimes lead to boat mishap during intense sea state, which could lead to loss of fishing gear and death of fishermen. The introduction of the GMES and Africa Safety Code *347*87# as a means of having pre-knowledge of the sea state is highly appreciated by the community, some with smartphones, to dial the code before embarking on the fishing expedition.
Tẹ̀ ń ṣe fún wa.
Joshua Ìṣọ̀lá. So mo dẹ̀ ń gbé ní Ajégúnlẹ̀ Rama, Tèmídire compound. So iṣẹ́ apẹja jẹ́ iṣẹ́ tá a jogún lọ́wọ́ bàbá wa. Wọ́n dẹ̀ kọ́ wa bá ṣe ń ṣe, bá ṣe ṣe tòru, bá ṣe ń ṣe tọ̀sán, bá ṣe ń ṣe talẹ́. Àkókò tẹ́ ẹja máa wà, àwọn bàbá wa fi kọ́ wa. A dẹ̀ fojú sí, a fọkàn sí. So olú ẹja pọ̀ nínú òkun bẹ̀tì ẹja wọn ní sísì tí wọ́n máa lò bí irú àgbódò àbáwọn ẹja bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ń ṣe pọ̀ yẹn, wọ́n ní sísì tí wọ́n máa ń lò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó òye táwọn bàbá wa kọ́ wa ń gbà yẹn, a mọ àkókò, a dẹ̀ máa táàmù tá a máa tá lè jáde tá lè wọlé. Àwọn yẹn jẹ́ àwọn tí a ń lò fún àwọn ẹja tá a máa pa létí odò.
So gẹ́gẹ́ bí nǹkan tá a mú tọ̀ yín wá ń sìn tó jẹ́ code tá a mú wá yìí tó jẹ́ *347*87# yìí sà, kí ni àwọn àǹfààní tí ẹ lè rí jẹ gẹ́gẹ́ bí apẹja lórí code àǹfààní tí a mú tọ̀ yín wá sà?
Ẹ ṣé púpọ̀, àǹfààní pọ̀ lórí code tí ẹ mú wá yìí gan. Number one, ìgbà míì a lè wá sí etí òkun ká máa wọnú òkun ká wá wo. Ìgbà míì a lè wá ọkọ̀ lọ ká dé etí òkun yẹn ká dẹ̀ padà ká máa lọ síbi iṣẹ́ yẹn ni pé àǹfààní code tí ẹ mú wá yìí báyìí ó pọ̀. Tá a bá ti wò ó, a máa bí nǹkan ṣe ń lọ. Kò ní fún wa ní problem, àwọn problem tá a máa ní tá a ń lọ káàkiri a ò ní lọ mọ́. Tá a bá ti follow code yẹn sí báyìí, wọ́n mọ̀ pé bí òkun ṣe rí, a máa mọ̀.
Ẹ ṣé gan. Kí ni síwájú sí sà tí n bá máa béèrè, kí lẹ fẹ́ kí a tún lè, kí ni a tún lè ṣe fún yín?
Kí ni àwọn ìpèníjà àti tẹ́ ní tẹ́ rò pé gọ́ọ̀mẹ̀ntì náà, because àwọn náà lè máa gbọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ ò believe pé gọ́ọ̀mẹ̀ntì náà lè ṣe fún àwọn apẹja?
Ìpèníjà tẹ ní tẹ fi pa a tún lè ṣe fún yín.
Ẹ tẹ̀ ṣe gan. Àwa gan ti ní lérò àwọn ìdojúkọ tí a ní ní area yìí pọ̀ nídìí iṣẹ́ wa yìí. Fún àpẹẹrẹ bí flower yìí.
Àwọn community mélòó ló súnmọ́ bíbá yìí sà?
Bí àwo yẹ
Ok, a ní bíbá yìí, àárọ̀ mi wà, Ajégúnlẹ̀ Nuama, Òkè Sírì, títí lọ Ládé Àwòyẹ.
Okay.
Ìdojúkọ tí a ní gan tó pọ̀ ní flower yìí. Ẹ bá mú díẹ̀ wá. Ìdojúkọ tí a ní nìyẹn.
That is sea grass.
So ó máa ń fún wa ní problem.
So that is sea grass.
Problem ẹ̀ pọ̀. Àwọn tó dẹ edé gan, ó fún wọn ní problem. Àwa tá a da àwò tiwa ló tẹ̀ pọ̀ jù. Ó dẹ̀ máa ń ba àwò jẹ́. So ó yà wá lẹ́nu pàápàá kò sí lọ́tẹ̀ táwọn bàbá wa. Àmọ́ ibi tó ti wá. Ìdojúkọ tó pọ̀ jù lákòókò yìí tó fún àwọn ọmọ wa.
Okay. So kí lẹ fipá lè ṣe láti ràn yín lọ́wọ́ láti kó àwọn kinní yìí kúrò lórí omi?
Ohun tí a wò ni pé bí gọ́ọ̀mẹ̀ntì lè ràn wá lọ́wọ́. Tó bá jẹ́ pé tí àwa nìkan, àpapọ̀ irú èmi sábà pé èmi lọ sókun lé ní báyìí. Ó pọ̀ lórí omi tí a ti rẹ́rẹ́. Àwọn míì wà sàlẹ̀, àwọn míì wà lórí omi. So problem yẹn pọ̀ sà.
Pọ̀
Pọ̀, a ò mọ ibi tó ti wá.
ẹ pọ̀.
A dúpẹ́ lọ́wọ́
GMES and Africa.
GMES and Africa gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tó wọ́n ṣe fún àwọn apẹja lákòókò yìí. So nígbà yẹn ó fẹ́ dàbí ECOWAS ni, ṣé máa pé ECOWAS ìgbà yẹn gbogbo Áfíríkà ni wọ́n sọwọ́ pọ̀. Bẹ́ẹ̀ náà mo dẹ̀ pé bẹ́ẹ̀ náà làwọn GMES ṣe. A dúpẹ́ lọ́wọ́ wọn. CH náà, àtúbà àkókò tó rọ̀ wọ́n, wọ́n má fi wá sílẹ̀. Ìrànlọ́wọ́ tí wọ́n bá tún ní tí wọ́n lè ṣe fún àwọn apẹja bí tí ECOWAS jọ̀hún yẹn tó dẹ̀ dẹ̀ àwa ó dẹ̀ wá rùn.
Bí ẹ́ńjìn làbá wò.
So a dúpẹ́ CH, a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀. Ẹ ṣé.
Thank you, boss. Kí ni orúkọ yín sà?
Orúkọ mi ni Àbáyọ̀mí Ọ̀jàbọ̀gún láti Ajégúnlẹ̀ Ẹnu Àmà, Ondo State.
Ṣé lẹ́ẹ̀kan sí sà, ṣé ẹ lè sọ orúkọ local government tí a wà yìí fún wa?
Local government tá a wà yìí, Ìgbọ́kọ̀dá la wà yìí. Local government.
Okay. A fẹ́ béèrè kí ni àǹfààní tí ẹ rò bíi pé code tí a mú wá yìí, àǹfààní wo lẹ rò bíi pé ẹ mọ̀ ó ṣe fún yín?
Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló fún wa, nítorí àǹfààní tí a rí lórí ẹ̀ tó máa fún àwọn èèyàn ń bí ni pé èkínní, àkókò tá a máa lọ sínú òkun yẹn, á ti fún wa sign pé àkókò yìí o, ẹ má lọ, ẹ dúró o, tàbí àkókò yìí ẹ lọ, òun náà ló máa fún wa ní àǹfààní yẹn. Torí náà a ò ní gbógbélé láti fi wàhálà lé sí etí òkun mọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ GMES and Africa fún.
Mo dúpẹ́ lọ́wọ́ GMES pẹ̀lú àwọn code tí ẹ fún wa yìí. Kọ́lọ́run kó wà pẹ̀lú gbogbo wa, kó ṣeé ṣe fún gbogbo wa o.
Thank